This is obviously the end of the road for Wunmi. Yes, every security that she thought she had around her, everything has been broken into pieces. The fence that she had around her, the edge that she had around her, everything has been broken. It is not possible for the wicked to continue to do whatever they wish to do and think that this will continue forever. It is not possible. It takes one step of the truth to meet up and to stop lies. All that we have seen so far indicates and points to Wunmi being the prime suspect in the demise of Mohbad. Not because we want to fly with the norm. And what is this? Whenever someone passes away, family members, particularly husband and wife, are looked at thoroughly. And of course, children too. We've seen cases where children are responsible for the demise of their parent or parent. And we've seen spouse taking out the other. We've even seen the slow killing of a spouse. We've seen, I'm sure you must have watched one of these or one or two of these documentaries where someone does not want fingers pointed at them. They will go slow, slowly until they take the person out. Now, there is one simple question that people have asked me, those that are really seeking for justice for Mohbad, those that are really interested in knowing if there are any lies. They said, okay, Wunmi, if you say you are not responsible for the demise of Mohbad, it's okay. You are cooking jollof rice, fried rice, you were not there. You have removed yourself totally. Can you get DNA done? I'm sure that if that child is for Mohbad and Wunmi is interested, because we know that she has no job, she has never worked. If she's really interested, she would have gotten DNA done, at least to remove that part of it, but she did not. Now we are gone past the issue of DNA. No, we are past it. Because right now, Mohbad's mother, all of a sudden, she has come to realize that she was a stupid mother. Can you imagine giving birth to a child? Afterwards, you left and you came into the life of the child. You had that interaction with that child for 6 months, and that period, the child passed away. Are we going to say Mohbad's mother affected Mohbad's life? I want you to hold that thought, because what you're about to hear will shock you. You will hear certain things that will blow you up. You will hear it yourself. You know, Mohbad's mother is now privy to some information that she claims she never had. So she's now suspicious and finally concluded in her mind that Wunmi is directly or indirectly responsible for the demise of her son, because she got to see and she got to hear. Still on Justice for Mohbad. Do not forget to like and share. Tap on the subscribe button.
Need you. I believe in karma.
Wọn ò ṣépè.
I believe, I strongly believe in karma.
Wọ́n má sọ̀rọ̀ èpè.
Whatever you do shall come to
Ṣé mo tún mọ nǹkan tó ń sọ yẹn ni?
Wọn ò ṣe pé ẹni sùúrù.
Ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀ ká máa mú very soon.
Mo ti mute gbogbo yín.
Ó ti dé tán.
Ẹni sùúrù.
Ẹ mute wọn jàre, MFM, ẹ mute.
Ó máa mú tó bá já.
Mo ti mute gbogbo yín. Wọn ò ṣe pé the crown. Wọ́n ní èrè mi ń bọ̀ kankan. Wọ́n kàn sọ Bible ni. She did not curse. She did not
Okay, fine. I'm just saying, my saying is that I have kids. Èmi ò bẹ̀rù èpè. I'm not, look, mi ẹ ṣe kinní, but mo bẹ̀rù nínú, mo gbàgbọ́ nínú Ọlọ́run. Kò sí, as long as I stand, Ọlọ́run mọ ibi tí Ọlọ́run rí inú mi, ó rọ́kàn mi.
Ọ̀rọ̀ Ọlọ́run náà ló ń hámẹ̀ báyìí, òun ló ń hámẹ̀ tó fi tó fi ń ṣe fún mi lésì pẹ̀lú ìtara.
I don't care. Like, kò sí èpè téèyàn máa ṣe because kí n tó ṣe nǹkan, mò ń ro tàwọn ọmọ mi.
Ṣé irú irú yìí ọ̀rọ̀ Ọlọ́run, word of God lèèyàn fi bá
Eléyìí ṣe emotions, mi ì sí ń bẹ̀. Mi ì sí ń bẹ̀, mi lè sọ pé ẹnìkan báyìí ló pa ẹnìkan báyìí, mi ò sí ń bẹ̀. I was not a witness to anything.
Àwọn kan sọ pé
From all this thing online
Èmi ò sọ
wọn sọ pé òun ló pa á náà.
láti get here, lára analyse here. So kí wá wá dúró, kí wá dúró
Sọ pé òun ló pa
Ọlọ́run ló pa á náà.
ṣáyín wípé à bó ṣe yẹ kó rí nìyẹn. I'm not. I'm just gonna be objective.
Sọ pé òun ló pa but ẹni sùúrù, ẹni sùúrù mà, ẹni sùúrù mà.
Yeah. Ṣé Wùmí perfect?
A sọ pé òun ló pa mà, but you justifying the fact that hard boss mama ló jẹ́ kí wọ́n ẹ ti ẹ̀ dúró ná, ẹ dúró ná, ẹ kí n bèrè kan lọ́wọ́ yín, ẹ dúró ná, torí ó dàbí pé àkì máa ń
In the comment section, I have five kids, not just one, five.
Ẹ má dáhùn, ẹ fi wọ́n lẹ̀.
Ọlọ́run jogún fún Ah.
Ẹjọ́ náà, ẹ jẹ́ kí n bèrè kọ́ lọ́wọ́
Wa náà lálábíamọ ń bíbà, kò sẹ́ni tí ò bímọ, kò sọ́mọdé ń bí, kò sógo wẹrẹ ń
Ẹ ní sùúrù. Ẹ jẹ́ n bèrè lọ́wọ́ yín. Lánàá mo pè yá yẹn, ohùn yá yẹn ṣe bẹ́ẹ̀ ń gbóhùn tèmi sìn. Ohùn yá yẹn, I hardly hear what that woman saying. Wọ́n struggle, ó ti lẹ̀ mọ́lẹ̀. Now I came out saying, ah, ẹ jẹ́ ká rọra o, ohùn yẹn á máa ti lẹ̀ mọ́lẹ̀, ṣó ń ké ni? Torí wọn ò pariwo, àwọn èèyàn mọ̀ pé ariwo ló gba ohùn tèmi lọ. But ìyá yìí, ṣó ń ké lohùn wọn sì lọ báyìí? Kí ni wọ́n tún sọ? Ọ̀fun ẹ̀ ló máa já, kíní kan ló máa ṣe gbá, kíní kan ló máa ṣàwo. Ẹ wá sọ wípé ẹ ní sùúrù. Nǹkan méjì mo fẹ́ sọ now. Ẹ wá sọ wípé tó bá yẹ pé wá, Ọlọ́run má jẹ́ ká rí, tó bá kú sí orí bully yẹn, àbí wọ́n mí kanlẹ̀ tó kú, ṣé Wùnmí lẹ fi sọ lẹ́nu àbí ta lẹ fi sọ lẹ́nu? Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì, tó bá sọ pé Wùnmí ń ride màmá yẹn, Wùnmí ń lògùn fún màmá yẹn, Wùnmí ń ṣe báyìí fún màmá yẹn, now ṣé Wùnmí ó prove ẹ̀ báyìí àbí kò prove ẹ̀? Nítorí pé màmá kọ̀ wá sọ̀rọ̀ kan báyìí, wọ́n dẹ̀ gbé màmá sẹ́nu, wọ́n dẹ̀ bú màmá, bú màmá, bú màmá, bú màmá. That means the woman has been subjecting under Wunmi for a very long time. The first time she would like, ah, ẹ jẹ́ kí n voice out, má jẹ́ kí n wá para mi, ìjọ ẹ̀ lè wá show ẹ̀ ní whom you people are, and somebody is still not justifying that. That is good, that is okay. I will never, me never. Nínú ibi tí a dé yìí, ó jẹ́ kí gbogbo nǹkan tí mo ní case yẹn kó drop, pé ṣé gbogbo nǹkan tí mo ti ń gbọ́ látijọ́ yìí, ṣé tòótọ́ ni? Even though I have authenticate some, I did not authenticate some. Ṣé gbogbo ẹ̀ tòótọ́ ni? I know when Wunmi don't want something to go on, I know what she will do. Ó máa ké sí ẹ lọ́rùn.
Mommy.
Tó bá máa fi pe ẹnì kíní, tó bá máa fi pe ẹnì kejì, ẹ fi kan yẹn lẹ̀. So 4 days, did she want to tell me that she is not online? The woman that has once been there for you. Màmá yìí gbàdúrà títí njọ́ kan, mo wá ń béèrè pé kí ló dé. Mo wá béèrè lórí platform mi, tẹ́ bá wà lórí platform mi tẹ́lẹ̀, mo ní ṣé màmá, ṣé ó yọnu sí Blessing báyìí? Wọ́n ní kí ló dé? Mo ní ṣe rí àtìgbà tó ti ń gbàdúrà, kò máa dárúkọ Blessing ni, Wùnmí nìkan ló máa ń dárúkọ. Tó bá dárúkọ Wùnmí, á dárúkọ Liam. Nínú voice note tó jáde, nínú ọ̀rọ̀ tí màmá yẹn sọ, ẹ wá wo gbogbo yín, ẹ wá mú di ibi tó burú jáì bẹ́ẹ̀, ẹ mú sọ́wọ́ pé gbogbo ẹni tó bá bully mi, ó máa rí ikú ọmọ. Ẹ mú ibi tó jẹ́ pé, ah, Wùnmí, mo pọ̀n sí ẹ lẹ́yìn, mo pọ̀n ẹ́ sẹ́yìn, gbogbo ẹbí dojúkọ mí, gbogbo ará ò bá mi ṣe, àwọn jòsí dojúkọ mí torí pé mo pọ̀n sí ẹ lẹ́yìn, ó dalẹ̀ mi. Ẹ mú yẹn kẹfì pé this woman was once there for this girl. Ẹ jẹ́ káwọn wèrè kan tí wọn ò ní life come tó ẹ pé mi ìrò bí tó bá jẹ́ pé ìyá ọkọ tí wọn ni, ìyá ọkọ tí wọn ò tí ì gbé wọn lọ sáàrin ọjà rí, kò tí ì pariwo, ṣé wọ́n ṣe gbé sí àárín social media tó fẹ́ fi bully pariwo.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, MFM, ìkà ò lè jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn yìí gan
Náà àwọn èèyàn wá ń push narrative láàárọ̀ ìsìn.
Ìyàwó ọmọ wọn ò lè bá wọn try nǹkan tí Wùmí ń ṣe ìdajì ẹ̀.
Bukky Jesse ẹni sùúrù. Bukky
Wọ́n help Wunmi. They are not helping her o. Ọlọ́run, they are not helping that girl.
Ṣé tó bá jẹ́ ìyá ọkọ yín, èmi àti yín máa di ìyá ọkọ lọ́la, ṣé ẹ lè gba irú ẹ̀?
Wọ́n bí
Ẹ fi wọ́n lẹ̀.
Irú àwọn voice note tó wà lẹ̀ tó ti ṣe gbogbo ẹ̀.
Ẹyí wò, ẹ máa play Ẹ máa play voice note. MFM, mọ́mí ọba, woman yóò ready àti gbọ́ òótọ́ ọ̀rọ̀.
Gbogbo àwọn voice note.
Kí lẹ̀ ń sọ gan-an?
Ó máa parun very soon.
Adẹ́ńdákẹ́ ẹ̀ ń sọ, mo ń sọ fún yín pé wọ́n ti wọ́n ti sọ̀rọ̀, mo dẹ̀ ti sọ fún yín pé lóòótọ́ ni ìwà tí
Màmá, kò ṣe pé wọ́n fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ yẹn láti sọ fún wọn.
My sister, she's not ready.
Wùmí wù yẹn ò dáa.
She's not ready to hear.
Kí lẹ tún fẹ́ kí n sọ? No, what the hell do you want me to say?
Àwọn náà ti Wọ́n all ti admit pé nǹkan tó ṣe ò dáa.
No, I don't get it.
Wọ́n kàn sọ pé òun ló pa ni.
What do you want me to say?
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
What do you want me to say? You want me to say she killed her?
No.
No.
Because I don't get it. FM has explained. I'm telling you, I don't know these ladies personally. I get my gist from what I've heard and the voice notes that come out.
Nobody knows. No one knows her. Nobody knows her.
You want me to say Wunmi killed her husband or Wunmi has anything to do with her husband's this thing?
Èmi gan ò mọ̀, kò sẹ́ni tó mọ̀. MFM náà ò mọ̀, mọ́mí ọba ò mọ̀, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Wọ́n gbé kíní wọn wá sórí ní ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí í dá sí i, kẹsẹ̀ tó mọ̀ wọ́n náà bẹ́ẹ̀ bí nǹkan bá ṣe rí.
Ẹ̀hẹ́, kí lẹ wá ń sọ?
Kẹ̀rí wọ́n ní wọ́n ní àgbà òkè ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ bẹ́ẹ̀ bó orí ọmọ tuntun wọ́ orí ọmọ tuntun wọ́ lọ́dọ̀ yín bá ó wọ́ lẹ́yìn yín bá ó wọ́ lójú yín, ó wọ́ lẹ́sẹ̀ yín.
Ẹ wo èmi Ẹ̀hẹ́, ṣé àgbà kan Let me let you finish.
That's why mo ṣe ní ká mọ̀ bá yín argue mọ́, torí ẹ̀ ń answer blindly. Gbogbo ẹ̀ ń wọ́ other comments yín kẹ́rin bọ́n ṣe ń fún yín lépè.
Wàhálà tí wọn nìyẹn. Ẹni tó bá fún mi lépè pé á gbé ara rẹ̀ ni nígbà tí ń wùwẹ̀ pé ẹni tó bá jẹ ló bá jẹ gbì ló máa kú gbì.
Ọmọ Yorùbá dẹ̀ nítorí torí ó kọlà sóhùn báyìí, ó ń yọ lóhùn ẹ, ó kọlà sóhùn, ó ń yọ lóhùn ẹ.
Ẹni tó bá jẹ gbì èpè tó ò bá mọ̀ mọ̀ gan tó ṣẹ ó ń bọ̀ wá padà fún ẹni lọ́kàn mi.
Ó dẹ̀ yẹ kó o gbọ́ obìnrin ní abiyamọ ló bímọ márùn-ún. Èmi gan bí mẹ́ta torí mi ì ń ṣe mi ì ń ṣe àgbẹ̀.
Ẹni tó bá lépè lẹ́nu kó máa ṣẹ lọ.
Ó bí márùn-ún, èmi gan bí mẹ́ta, ṣùgbọ́n ìkà, let me tell you, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹni tí ò bá mọ̀ bépè bá ṣe ń rí òun ló máa ń ṣépè anyhow. Látìgbà tá a ti ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ́ rí kí n ṣe pé èmi èé ṣépè anyhow.
Ọmọ Yorùbá ni wá, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀n fẹ́ pè kọ́ mi.
I will keep on telling you, this woman, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ìkà wo ni ní kíni ní kíni ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ní kíni on based on what you can
Bọ́ba yóò bá da tọ̀run á da. Bye bye, bye bye. A word is enough for a wise. Bẹ́ẹ̀ tó bá ní gbọ́, ò ní gbọ́ ni.
Ṣé ìwọ ń gbọ́ tẹnìkan, ìwọ ń gbọ́ tẹnìkan abẹ́ ṣe bí anything ní ọmọdé, because I've been using air for you, you keep doing oh ẹ ṣe bí ọmọdé.
Mi ní analyze
Look, let me tell you something.
Ẹ ti rí gbogbo nǹkan tí mò ń sọ yìí.
I'm here because I see the comment section. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ì jẹ gbì, mi ì lè kú gbì, mi ì lè sọ pé Wùmí has something to do with her husband's demise.
Ẹ má mo máa block comment section sí.
Not ever.
Nobody is saying you should say that.
Until we get to that point. That's what you want for me. MFM ṣàlàyé pé báyìí o, mo ní òkè ìwà tó wù bó ṣe lọ mú fóònù yẹn ò dáa.
Who?
Mo dẹ̀ mú ti màmá náà fún wọn pé nígbà tí wọ́n ti bẹ màmá o, ó yẹ kí àwọn náà gbọ́, kí wọ́n gbà, kò nídìí kí wọ́n ṣe voice note for anybody. Fine. FM, MFM dẹ̀ ń sọ pé à bí wọ́n ṣe ń bully ìyá ní social media kò dáa. Èèyàn ní mí, of course, obviously bullying is not a good thing, no matter who it is. What the hell do you want me to say? Because I don't get you. Whatever your convictions are, let it be there. That's not my conviction. I will get to that point. When it's proven that she has anything to do with her husband's demise, then we can cross that bridge. But for now, I am not going to say that. Ṣé tí n bá jẹ́ ìyá ọkọ Wùmí, màá wá síta, màá wá tí mo mọ̀ bí gbogbo ayé ṣe ń bully ọmọ yẹn tó, màá tún wá dákú fún un mi lẹ́yìn ìgbà tí wọ́n ti bẹ̀ mí, mi ní wá dákú fún un? Ìyẹn lẹ fẹ́ gbọ́.
Be calm.
Àmọ́ ṣé bí wọ́n ṣe ń bully ìyá yẹn náà ṣó dáa?
Be calm. Nǹkan tí mo fẹ́ sọ fún
Màmá yìí ò bọ́ síta.
Yes, kò dáa. Òótọ́ ọ̀rọ̀ ni.
Voice kìíní ni màmá yìí ò bọ́ síta.
On both sides, ṣé nǹkan tí ìyá yẹn ń go through nísìn àbí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ìyá yẹn
Voice note ni. Voice note ni.
Kì í ṣe voice note, àǹtí mi, kì í ṣe wọ́n.
ṣó dáa? No, èmi ò ní ṣe bẹ́ẹ̀.
King ló pè é.
Mi ì dẹ̀ jáde rí kí n wá ṣépè fún anybody rí.
Kí wọ́n porúkọ ọmọ ẹ̀ ló pè é, kò tí ń ṣe voice note gan, wọ́n pè é lórí aago ni, kò bọ́ síta.
Wọn ò bá pè wọ́n lórí aago, nǹkan táwọn náà ṣe yẹn ò dáa, kò yẹ kí wọ́n record nǹkan báwọn fẹ́ èèyàn yẹn.
Obìnrin ò ready àti fẹ́ gbọ́. Kò ready àti fẹ́ gbọ́. Bó ṣe ní kẹ́ máa waste energy àti máa bá sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká bá wù wí, ká tún bá bárù wí.
Kò ready àti fẹ́ gbọ́.
Bí Wùmí ṣe lọ mú fóònù yẹn kò dáa lẹ́yìn ìyàkọ rẹ̀, ṣùgbọ́n wọ́n pè ya, wọ́n pè ya, wọ́n bẹ̀ ya.
Ẹni ẹni ẹ̀tàn ni.
Ṣé ìyá náà ó yẹ kó ṣe voice note nígbà tí ìyá ṣe? Torí àfẹ́ wo all sides o.
Ẹ ní sùúrù, kò ń ṣe voice note.
Nígbà tí wọ́n ṣe voice note fún ìyá tán, tí voice note yẹn jáde, ẹ máa yí àwọn èèyàn tí wọ́n jáde fún Wùmí.
Ẹ ní sùúrù, ẹ keep the wrong narrative.
You know how many people started and saying ẹ̀hẹ́n bí wọ́n ṣe ẹ̀gbọ́n rẹ̀ náà tún jáde, òun yẹn kì í ṣe èèyàn.
Voice note wo nìyẹn? Ẹ ní sùúrù, àbí wọn ò gbọ́ mi? Ẹ ní sùúrù.
Ẹ wò ó, ẹ bọ́ sórí topic mi, woman yóò ready àti gbọ́.
Ẹ ní sùúrù.
Mi ò lè gbọ́ yín sẹ̀, mi ò lè gbọ́ yín, ṣe máa gbọ́ yín.
Ẹ ní sùúrù, voice note wo lẹ̀ ń sọ? Voice note wo lẹ̀ ń sọ?
Nǹkan tí mò ń sọ ni pé ọ̀rọ̀ tí ìyá sọ jáde lẹ́yìn ìgbà tí wọ́n sọ
So wọ́n wà ń bẹ́ẹ̀ gbà tí màmá tó ń sọ̀rọ̀ ni
Ẹ má
pé
wọ́n wà ń bẹ̀.
ẹ má ẹ má interrupt wọn, mo fẹ́ bá wọn.
tí màmá gbé jáde yẹn ni mò ń sọ. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ọ̀rọ̀ tí màmá gbé, because ẹ̀yin lẹ́ni kò lọ sórí show.
Voice note wo ni màmá gbé jáde?
Mo ní
Ṣé màmá ló gbé jáde ni? Ṣé màmá ló gbé jáde ni?
Nígbà yìí tó ẹ̀ ló ṣe yẹ kẹ́ ẹ farabalẹ̀.
Ẹ máa ní sùúrù.
Ẹ ní
Kí ló tẹ̀ ń gbẹ̀ṣẹ̀ báyìí tẹ̀kọ̀ wọ́n tẹ̀ tún sọ fún yín ẹ tẹ̀ tún rorí mọ́.
ok, tí màmá ò bá gbé jáde, ṣé màmá kọ́ wọ́n ṣe record yẹn?
Ẹ ní sùúrù nítorí tọlọ́hun. Mo fẹ́ explain nǹkan fún yín. Mo fẹ́ explain nǹkan fún yín, ẹ ní sùúrù. Mo fẹ́ explain nǹkan fún yín. Ìkọ́ tèmi ń try láti sọ fún yín ni pé, God bless you, thank you. Ìkọ́ tèmi ń try láti sọ fún yín ni pé, mo ń bọ̀, ẹ má bínú. Fún yín ni pé mama was on the show after tí wọ́n ti bẹ màmá tán for 4 or 5 days tí wọ́n ti bẹ màmá tán. Ah ah, ṣé Ọ̀túnba ṣe bẹ́ẹ̀ ni ẹ sọ pé mo ti cancel, ẹ tún wá wá ní, ẹ tún wá mi wá ní. Mo rò bí ẹ wà lára àwọn tó ní mo ti cancel. Anyway ṣá, the platform is now for everybody, kò sí wàhálà. Ẹ yẹ kí n sọ kọ́kọ́ fún yín. Lẹ́yìn ìgbà tí wọ́n ti bẹ màmá tán, lẹ́yìn yẹn bully wà. Ṣé mọ̀ pé àwọn èèyàn ò mọ̀ pé wọ́n ti bẹ màmá? Wùmí dẹ̀kẹ̀rẹ̀ ó ti lọ bá màmá Sita pé kán jọ kán fìyà ọkọ òun lẹ̀, but àwọn kan agbọ̀rọ̀dùn wọ́n sì ń bá family yìí lọ. Ẹ má bínú pé mo rárá ń sọ̀rọ̀ because I want to keep my voice. Wọ́n sì ń bá family yìí lọ. Now, níjọ́ tí wọ́n ń ṣe call tí wọ́n pè, Tí wọ́n pe màmá yẹn, màmá náà wà lórí show. Meanwhile, wọ́n ti kọ́kọ́ ní videos. Ṣé ẹ ti rí? Ṣé kí n blame àwọn tó ń send video lọ fún màmá? Màá ní mo máa blame wọn torí wípé tí ò bá gbọ́yìn kì inú òun bàjẹ́. Bí gbogbo òṣì àtìlánù tó ń ṣe kiri lórí Facebook tó lórí TikTok tó, mi ò fi bẹ́ẹ̀ gbọ́ nítorí mi kì í lọ, mi ì fi bẹ́ẹ̀ ń lọ. Àwọn kan máa ní MFM, sorry, àkíní kan, mi ò lọ. Mo ti mọ̀ pé that is the medicine to that. Màmá ò ní ní outburst tó ní. Ẹ má wàá rántí pé there are people that are ready to hijack mama, that are ready to manipulate mama. Those are the people sending stuff to mama. And aside from that, they have been telling you people, kíní bọ́ síta, Bukky Jesse bọ́ síta, Karima Karima ó bọ́ síta. Tẹ́ bá ti bully màmá, tó bá bí yín dákẹ́ bully màmá, tó bá bí yín dákẹ́ bully màmá. Mo dẹ̀ wá sórí platform mi, mo ní bẹ́ẹ̀ bully màmá, kò sí kọ̀ọ̀kan tó fẹ́ ṣe fún yín. Wọ́n fẹ́ kẹ́ bully màmá ni so that they can fulfil the righteous. Wọ́n mọ̀ pé màmá is fragile. Ẹ má dá wọn lóhùn. Tá bá bully màmá, àbólórí burúkú ni màmá ni, àbí kò fẹ́ dá fún màmá. Tẹ́yìn bá ti ṣe ń ṣe yẹn, wọ́n ń gbé lọ fún màmá. Gbogbo the period of time tó lọ bẹ̀bẹ̀ tó ní, "Ah, ẹ múra sí o, wọ́n ti gbégbèsè báyìí o, wọ́n ti gbégbèsè báyìí." Gbogbo ìgbà iná tún threatening, ẹ bully màmá, ẹ bully màmá. Gbogbo bẹ́ẹ̀ ṣe bully màmá kélé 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 kélé, ṣèbí èèyàn súnmọ́ màmá, wọ́n gbé lọ fún màmá náà. Wọ́n á dẹ̀ máa jẹ́ kó yé wọn pé platform báyìí ni kò ṣe platform báyìí. Gbogbo ọ̀rọ̀ tí mo ṣàlàyé gan ti sùn mi because mo ń jẹ́ kẹ́ rí from my perspective ẹ̀ rí. Now, nígbà tí màmá gba gbogbo on that very show níjọ́ yẹn náà, màmá wà ń bẹ̀. Wọ́n ti castigate màmá síwájú débì kan, màmá náà wà ń bẹ̀. Call tí wọ́n máa pè tó ń sọ pé King White sọ pé nǹkan mi làwọn pè fún MFM Ọ̀túnba swear for you, still bring him up. Tí wọ́n call màmá, màmá ti wà bẹ́ẹ̀, ó ti gbọ́ kan. Màmá gun ò tiẹ̀ fún King White ní ààyè láti sọ̀rọ̀. To my best understanding, wọ́n nígbà tí King White cut wọ́n tán, màmá sì ń sọ̀rọ̀ lọ pé ṣe mọ̀ pé they have access to mama recording on phone. Màmá sì ń sọ̀rọ̀ lọ, wọ́n sì ń ṣáná sí loud lọ. Kí ló fa ilé? Nítorí gbogbo pile up, wọ́n ti rí loophole láàrin family yẹn. Those are the loophole they make use of. Ah, kí màmá máa ní mò ń sọ fún yín, mò ń illustration àbọ̀mọ yẹn ló pa ọmọ mi ni. Ah, bó tiẹ̀ ń ṣòun ló pa, àṣírí àwọn tó pa ló ń bò yẹn. Bákan méjì ni. Ẹ wá ní kí ìyá yẹn máa fi ìtara jáde. Àwa ló yẹ ká wá fọgbọ́n ṣe. Òkè tẹ́ bá tiẹ̀ wá bully díẹ̀, kí n tiẹ̀ wá rágbàlagbà tó gùn òkè kẹ́ ẹ tiẹ̀ wá stop tèpètèpè. Báwo nìyẹn ṣe máa ní òun fight fún justice? Ìkan tá a wà against, ìkan tó máa ń jẹ́ kí n ya wèrè láyé ìgbà yẹn tá a wà against, àwa náà wá ṣetán, àwa jókòó lé, àwa ṣe. Kí ló fi mú àwa better? Àwa tá bá tún máa wá sọ, ṣebí àwọn Bukky náà bu, ṣebí àwọn kìnnì kan bu. Has she ever done any good to them before? Was she close to these people? Was she ever nice to them? Now wọ́n ti fà á mọ́ra, wọ́n ti ń dáwọ́ fún wọn. Àwa tó ti nice sí wa rí, nígbà tí mo lọ pè ya ìjókòó, tí mo lọ gbé ya ìwà, mo mọ bí mo ṣe fọ̀rọ̀ kan wọn lọ́rùn. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n wá, wọ́n sọ fún mi pé mi ì tí ì lè sọ̀rọ̀ tí n bá dé ọ̀dọ̀ ọmọ mi. Mo ní ọ̀dọ̀ ọmọ yín báwo? Ẹ wùn mí. I have to àwọn nǹkan tí mo sọ yìí, mo fi ń sọ fún yín pé kẹ́ máa fi mọ tí n bá dọ̀dọ̀ wùn mí, torí lẹ́yìn tí mo bá sọ tán, Wùnmí náà ní àwọn nǹkan tó fẹ́ sọ. She did all that for her. I remember when Wunmi was sick, the baby was sick, the way she was running helter skelter, láì ṣàkọ́kọ́, láì ṣe méjì, mo lọ ràgbó ni, wọ́n lọ́mọ mi ń ṣe yín ni. Gbogbo ìyẹn was forgotten nítorí pé màmá ní just one heart burst. Ìkan tó mú wọ́n ní heart burst fún bàbá tó fi lè bú bàbá, kí ló mú ìyá tí ò lè ní heart burst? Ẹ jẹ́ ká wà fair o. But the bottom line is that the reality will be done on Wunmi, not us. Torí gbogbo a máa padà lọ́lé, a máa lọ sùn.
Now, that is clear. Soon, the reality will be done on Wumi, and Wumi supporters will simply pack their bags, change Their social media handle if possible. Some of them will leave it because they need it to continue on some other saga as it has become. Wunmi will be the one to face a new reality. And that reality will be faced in prison. Yeah. It's quite unfortunate that Mohbad got himself entangled with a woman like Wunmi. So, so, so sad. If Mohbad had not gotten himself entangled with a woman like Wunmi, I'm sure, very much sure, that we will not be talking about this. No, not at all. We won't be talking about this. This will not be a discussion. This will not even be something for us to even think of. But somehow, he got himself involved, and his father is there pressing and pushing on how to get justice. There was a time Mohbad's father was lambasted all over the place. Lambasted so much. In fact, at that period and time, it seemed as if the man is guilty. Until people started educating themselves on social media, people started getting to know how to process information that you get. But because truth will always be, truth will always shine light in darkness. People repented and they channeled their effort towards justice for Mohbad. They started supporting Mohbad's father. They called out certain things that the man did. Of course, the man accepted. He said at the beginning of the justice, there are certain things that I did that I didn't do right. There are certain things that I said that I should not have said. Some utterances that should not have come out of my mouth, but I did it anyway, out of ignorance. Now, are we going to say that Mohbad's mother also acted out of ignorance? Why am I saying this? So, Wunmi and Mohbad's mother had a talk. Shekpeteri tried to sort of sort out or repair whatever it is that is wrong between both of them. Like, you know what? Let us just put these things right. Let us just put it in perspective. Let us just forgive each other. Why? Because it is important. It is important, very much important, that both of them settle. If they don't settle, Wunmi is on her own. Wunmi will end up in prison. There is no way out. That is why you hear them all broken apart. The panic is so much. They are all afraid. They don't know what to do. They don't know how to go about it. Some have resorted into cursing Mohbad's mother, insulting her, telling her all sort of things. They say she should go to hell. In fact, they even concluded, they say Mohbad should RIP. If he comes back again, he should even RIP more. Why? Because they have realized that this is the end of the road. These people were never into justice for nobody. They were into it because they needed to make money. And some of them are just outrightly wicked. Anything that smells of wickedness, anything that you can say wicked at the beginning, evil at the end, they are there. They are there. You might mistaken them for true justice for Mohbad at the beginning. But slowly, they started exposing themselves. They started letting us know what they stand for and what they are all about. So sad. So, so sad. They started making it clear where they belong to. They started making it clear what they stand for. But, you know, at the end of the day, the truth will always meet with lies and expose it. Today, they are here. Tomorrow, they are there. But there is something that I can deduct from all that they have said.
Is this. They know that this is the end of Wunmi. They've agreed that this is the end of Wunmi. They said, now you guys have made mistakes. You have allowed them to hijack Mohbad's mother. That means they are all aware. Even though they are in support of Wunmi, they are now, they've been aware. They've been aware for a long time. They've been aware for a long, long time. They've been aware. So much aware for a long time that Wunmi is the prime suspect. Wow. This is serious. This is serious. This is serious. This is serious. They're aware. They are all aware that Wunmi is the one that should be held responsible for the demise of Mohbad. All aware. But they chose to lie. They chose to manipulate. They chose to pretend as if they are not aware. They say, oh, we are for this. We are protecting the interests of that. No, it is not true. It is true. No, it didn't happen. Yes, it happened. That is how it went. There is nothing that didn't come out of the mouth of these people. And if you are not careful, you will think that they are for justice or they are supporting so-called widows. Some of them will even come up with stories such as, the reason I'm doing this because I also had an experience, I was bullied, I was this and that. But did you take the life of your spouse? These are questions that we want to ask. Did you take the life of your spouse? You are fighting for Wunmi. Did you take the life of your spouse? Did you do that or not? So, fighting for Wunmi is okay. Anyone can choose sides. It's okay. No one is asking that people should, by force, be in the same boat. No, no one is saying you have to be in the same boat. You can be in whatever boat that you choose to be in. It's okay. You can choose and be in it. No problem. But do not in any way try to make it appear as if those that are into justice for Mohbad for the truth, they are stupid. Because now, look at it. All of them, their eyes is now clear. They are now like, let us see the end of Wunmi now. She didn't listen to us when we were saying this, when we were saying she should not go against Mohbad's mom. They didn't, now it has happened. So she went against Mohbad's mom. So now, whatever consequences of whatever. So it is true. It is true. It is true at the end of the day. You all can see it, that they are aware. Why do you need protection? Why do you need protection? That is the question. Why do you need protection, Wunmi? Why should Mohbad's mother protect you, be on your side? If you are not a criminal, if you are sincere, you don't need Mohbad's mom on your side. You don't need Mohbad's mom on your side. You should have been like, I'm standing firm because I didn't do nothing. I am innocent. No one should say that. That should have been your stand, Wunmi. That should have been your stand. But because Wunmi is not innocent, she needed Mohbad's mother. But because issue of money, money, money thing is no longer, it has become issue. Money is no longer coming in again. It has become a big issue between them.
And of course, team this, team that. They shielded this woman from getting access to the internet. They only fed her with what they wanted to feed. They wanted to feed her with just what they wanted. But Karimo somehow was able to get someone to align with Mohbad's mother so that that person will be the go-between. Before, they already pocketed her. Of course, she's a terrible woman anyway. They pocketed her. They did that. They pocketed her. This life is crazy. They pocketed her. So this person that got in was able to feed Mohbad's mother with some info. Gradually, they were able to make Mohbad's mother realize that this girl, Wunmi, that you are supporting, this girl that you sacrificed the truth of what happened to your son for, she's not worth it. She's not worth a penny. She's a rubbish girl. That is why Mohbad's mother came out, although they said, oh, that audio recording and was not, that audio recording was not. Well, regardless, it's okay. At the end of the day, the audio recording shows and is glaring for everyone to see. The audio recording shows clearly that Mohbad's mother was so disappointed. And she said, "Wunmi, you betrayed me. I have not betrayed you." So when you hear someone saying such, then you should know that there is more to what the eyes can see. Why would she be talking about betrayal? Why would she be saying Wunmi betrayed me? So it means that to an extent, she was also aware of certain things. Now, Wunmi is on her own. That's just what I want you guys to hear. Wunmi is on her own. Yes, they had apologized to each other. They had begged each other. Then, certain information was released to Mohbad's mother. She heard it and she was shocked. Like, what? Really? Yeah. Such is life. Such is life.